Ẹ̀yin tèmi, ẹ kálẹ́ o. Ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? À ní pẹ́ lórí program lénìí o, mo wá bí yín question ni o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó tún jẹ́ àbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Lórí ọ̀rọ̀ bàbá Mohbad, mo sọ pé tó bá ti da aago 9, aago 9, aago 10 tiẹ̀ ti fẹ́ lọ lù. Ṣùgbọ́n mo ti mú ìlérí ṣẹ báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti dórí ètò, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín. Kò sí smẹ̀smẹ̀ lálẹ́ yìí lórí ọ̀rọ̀ bàbá Mohbad. Ọmọ Nàìjíríà ni mo bá lọ́rọ̀ báyìí, torí ọmọ Nàìjíríà náà ni wọ́n lọ́lọ́run lò títí tí a fi pariwo pariwo lórí ọ̀rọ̀ Mo tí à ń wá justice. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà náà lè ṣúlò tó tún fi bà á jẹ́. Ó yà wá lẹ́nu, ó yà mí lẹ́nu gan nígbà tí mo kọ́kọ́ sọ wípé mi gan fẹ́ jáwọ́ nínú gbogbo kinní tó yẹ pé news lásán tó bá jọmọ́ news ẹ̀ ni màá máa wá mú wá fún yín. Àwọn èèyàn ń sọ̀rọ̀ sí mi, "Ọ̀gbẹ́ni Bobby, ẹ̀yin náà ti gbàbọ̀dè, ẹ̀yin náà ti fẹ́ jáwọ́, ẹ̀yin tá lẹ́wà." Mo ní mi ò sí lẹ́yìn èèyàn kankan. Wọ́n mú mi bú, wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀. Sójú yín ti já báyìí. Ẹ̀yin tó bá ń bọ́ ọmọ Nàìjíríà deal, tí ò bá tí ì mọ̀, tí ò mọ ọmọ Nàìjíríà látara òun gan tó ń jọ ọmọ Nàìjíríà. Irú èmi sì mo mọ ọmọ Nàìjíríà dáadáa. Ọ̀nà tí mo sì gbà mọ ọmọ Nàìjíríà látara èmi gan tèmi gan jọ ọmọ Nàìjíríà, mo mọra mi dáadáa. Ọmọ Nàìjíríà wà sentimental. Ọmọ Nàìjíríà ló máa bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ nǹkan, ló máa ní Adégúnlé ní tó máa dọ̀la, tó máa ní Adéògùn wọn. Ẹ wò bá yẹn ń pariwo bàbá Mohbad káàkiri ń sìn. Ẹ wo gbogbo àwọn bloggers tí wọ́n gbé bàbá Mohbad gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ tẹ́lẹ̀, àwọn náà ní èṣù lò tí wọ́n tún fi ń fa bàbá Mohbad. Wọ́n fẹ́ fà wálẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ lè rí bàbá yẹn fà wálẹ̀, whether you like it or not, torí ẹ̀yin kọ́ lẹ bá bí ọmọ ẹ̀. Òun ló bí ọmọ ẹ̀, ó dẹ̀ bí ọmọ ẹ̀ lẹ̀. Ẹ̀wọ̀n àti ìyá ẹ̀, ó bí wọ́n jọ bí ọmọ yẹn lẹ̀ kó tó di wípé ẹni tó fẹ́ orí fẹ́, kó tó di pé àwọn ọmọ Nàìjíríà gan mọ̀ ká mọ ọmọ ẹ̀ gẹ́gẹ́ bí star. N tó wá ṣẹlẹ̀ gangan ni wípé nípa sentimental táwọn ọmọ Nàìjíríà wà sentimental, ọmọ Nàìjíríà ló máa ń dájọ́ èèyàn. Tán bá ti gbọ́rọ̀ dọ́dọ̀ wọn báyìí, wọ́n fẹ́ dá ẹjọ́ yẹn, àwọn fẹ́ dẹjọ́ ni. Torí ẹ̀ ni ẹ ṣe rí tí àwọn kan ń gbè sẹ́yìn bàbá, táwọn kan ń gbè sẹ́yìn ìyàwó, torí pé ẹ̀mí kan máa dá ẹjọ́ ẹlẹ́jọ́ ó ti pọ̀. Justice lálá ń wá, ẹjọ́ ẹlẹ́jọ́ lẹ̀ ń dá. Àwa tá a dẹ̀ kiri mọ́ justice ṣe lẹ tún bú wa, ẹni ká fì síbì kan, pé ó yẹ ká wà níbì kan, ká mọ́ dúró sórí fence. Kí lọ́kàn wá pẹ̀lú ibì kan tá a fẹ́ fì sí? Orí fence yẹn gan la fẹ́ wà, torí bẹ́ẹ̀ ni a ti máa rí justice. Kò já yín lójú àyè, ẹ ti bàjẹ́. Àtàwọn tó ń pariwo káàkiri tán, àwọn bloggers sọnù, àtẹ̀yìn ọmọ Nàìjíríà náà tí ọ̀pọ̀lọpọ̀ yín tó jẹ́ pé ẹ̀yin lẹ́ ń tì wọ́n gàràgàrà máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ. Ẹ ti wà sentimental jù. Very Dark Man ló mọ̀ yín mú. Ẹni tó bá ti rán ọmọ Nàìjíríà, ó ti wọ gálò. Ẹni tó bá ti rán, ẹni tí ò bá ti ṣe ń tọ́lọ̀ rán, tó jẹ́ pé ojú yín ló ń wò kó tó ṣe nǹkan, ó ti wọ gálò. Ah, ọmọ Nàìjíríà máa disappoint ẹ̀, wọ́n á jẹ́ ẹ sí kolobo, wọ́n á tì ẹ́ dé gálá báyìí, wọ́n á padà lẹ́yìn ẹ̀, wàá wẹ̀yìn ò ní réèyàn kankan mọ́. Tẹ́ bá ń gbọ́ òwe wípé ẹ̀tàn ayé ló ládégún, òun náà àwọn náà tó tún máa ládé ògún mọ́ ọmọ Nàìjíríà ní. Ẹ̀yin lẹ jáde tẹ́ ní bàbá Mohbad ń pariwo, ẹ ló ń sọ̀rọ̀ jù, ẹni kìíní kan ó ti ń sọ̀rọ̀ ju, onìkan náà ló ń sọ̀rọ̀. Ẹ̀yin náà lẹ tún pé ìyá Mohbad, tẹ tún sọ fún ìyá Mohbad náà àti ìyàwó ẹ̀, tẹ ní wọ́n sọ̀rọ̀. Ṣé ẹ rí pé ẹ̀ mọ̀ tẹ́ ń wá ọmọ Nàìjíríà, ẹ̀ mọ̀ tẹ́ ń wá, ẹ̀ wá justice, ẹ̀ wá justice. Kò ń ṣe àwọn bloggers yẹn nìkan ló bayé jẹ́, ẹ̀yin gan wà lára àwọn tó bayé jẹ́. Ẹ̀yin commenter ìsọnù. Ọmọ Nàìjíríà wà sentimental gan-an. Ọmọ Nàìjíríà, tí èèyàn bá ṣe tí ò da, kàkà tán máa fi ní òfin mu, ọmọ Nàìjíríà náà ló tún máa gba ọ̀nà ẹ̀bùrú. Àwọn kan máa ní kinní kan, àwọn máa ní kinní kan òsì, àwọn náà máa bú èèyàn kan níbi tí ó ti ń dọ̀bálẹ̀ fún ọ̀gá ẹ̀. Àwọn náà tún máa yin èèyàn kan níbi tó ti ń ti owó bọ èèyàn kan lẹ́nu. Ọmọ Nàìjíríà nìyẹn. Tó bá ṣáà ti ṣe ọmọ Nàìjíríà, tàbí tó ti ní tán, tó ti wà nínú good, tí orúkọ ẹ̀ ò sí nínú good, tí ò sí nínú register wọn, good register wọn, tiẹ̀ ti bá ẹ nìyẹn. Ìwọ tó bá dẹ̀ wá gbé ẹjọ́ ẹ tó tún gbé lọ sórí ẹ̀rọ ayélujára, tó wá já àárín ọmọ Nàìjíríà ló gbélé ẹ wá, ó kàn yà mí lẹ́nu ni o. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní ro ọ̀rọ̀ Mohbad pé ṣé ibi tó fẹ́ já sí leléyìí, oríṣiríṣi àtàmọ́ àtàmọ́. Ẹ̀yin lẹ̀ ń bú bàbá Mohbad ń sìn pé ó ti sọ̀rọ̀ jù. Bàbá yẹn tún lọ sí TVC, ó ṣẹ̀ ṣe kínní. Instead ẹ máa fi jókòó tẹ máa analyse gbogbo ohun tí bàbá yẹn ń sọ, kò sí kankan orí ẹ̀. Bàbá yẹn nìkan ló ń pariwo autopsy.
Bàbá yẹn nìkan ló ń pariwo autopsy, autopsy, autopsy. Kí ló dé tí ìyàwó náà ò jáde máa pariwo autopsy? Ìyàwó jáde o, èmi ní ìmọ̀ràn fún ẹ, jáde kí wọ́n náà máa pariwo autopsy o. Bàbá yẹn nìkan ló mẹ́nu lé autopsy. Bàbá yẹn lè máa sọ tẹ́ ẹ̀ fẹ́ lóòótọ́, òun ló lọ́mọ. Ẹ̀yin kọ́ lẹ bá bí, ẹ̀yin kọ́ lẹ bá bí. Ó dẹ̀ ti ṣàlàyé gbogbo bí iṣu ṣe kú, bọ́bẹ̀ ṣe là. Ẹ bá mi pín kínní tó bá tẹ́ yín lọ́rùn, bí ò bá sì tẹ́ yín lọ́rùn, èmi gan-an, I no send anybody, I no gree for anybody. Ọdún tá a wà nìyẹn sìn, I no gree for anybody. Ìwọ tó o bá ti lọ gree fún ọmọ Nàìjíríà, wọ́n máa tì ẹ́ débi méjì lẹ́nu ọmọ aráyé. Ẹ ṣe ìyá wa dáadáa, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tèmi tẹ́ wà lórí ìkànnì o fún understanding yín, fún ẹ̀yin tí òye yé. Ẹ̀ ń bú bàbá Mohbad, ó sọ̀rọ̀ jù. Ẹ̀ tún ń bú ìyá Mohbad, kò sọ̀rọ̀. Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́? Ọ̀rọ̀ tí ìyá Mohbad ò sọ, bàbá Mohbad ti ń bá sọ. Kí lẹ tún fẹ́? Ẹ̀ ń bú ìyá Mohbad, kò sọ̀rọ̀, kò fẹ́ sọ̀rọ̀, òun àti ìyàwó wọn fẹ́. Ok, bàbá Mohbad dẹ̀ tó dẹ̀ tún sọ̀rọ̀ náà lẹ tún ń bú yìí. Bàbá Mohbad dẹ̀ jáde, wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀. Àwọn tí wọ́n ń bú bàbá Fálànà náà, tí wọ́n ń sọ oríṣiríṣi, wọ́n tiẹ̀ tún gbé kinní kan jáde, wọ́n ní bàbá Fálànà kọ lẹ́tà sí bàbá Mohbad. Mo wá lẹ́tà yẹn tì lórí ẹ̀rọ ayélujára nísìnyí, ò rí bóyá òótọ́ ni lẹ́tà yẹn, bóyá bàbá Fálànà ló kọ kinní kan ogún, àwọn fẹ́ protect client àwọn kó lè rí ogún. Bàbá Fálànà dẹ̀ lè kọrú lẹ́tà yẹn. Ah, tí bàbá Fálànà bá kọrú ẹ̀, á jẹ́ wípé kò sí nǹkan kan tá a tún ń wá mọ́. A ti mọ intention oníkálukú. Ṣe bí bàbá lẹ̀ ń bú wípé bàbá ń fẹ́ ogún, bàbá ń lé ogún, ẹ ti mẹ́ni tó ń lé ogún. Bàbá dẹ̀ ti sọ wọ́n ní ọjọ́ tí àwọn lọ, ọjọ́ tán pé àwọn ìyàwó àwọn náà ti ẹ̀ pè lọ́jọ́ táwọn lọ fojú kan ọmọ àwọn, wọ́n ti embalm ẹ̀ káwọn tó dé, wọ́n ti gbéyọ̀ sí láyà, wọ́n ti ṣoríṣiríṣi. Àwọn táwọn bá ń bẹ̀, ẹni tó lọ́mọ gan ò tí ì débẹ̀. Àwọn family ti débẹ̀, family ìyàwó ti débẹ̀, àwọn lọ́ọ̀yà ti débẹ̀. Kí ni lọ́ọ̀yà ń wá ní ilé Mohbad lọ́jọ́ tí bàbá Mohbad lọ bẹ̀, lọ́jọ́ tán túfọ̀ fún bàbá Mohbad? Kí ni lọ́ọ̀yà ń wá ń bẹ̀? Question yẹn, ó yẹ kí gbogbo ayé ká fẹjú sí question yẹn. Tí bàbá Mohbad ò bá dẹ̀ sọ̀rọ̀, àní gbọ́. Kí ni lọ́ọ̀yà ń wá ní ilé Mohbad nígbà tó ṣẹ̀ṣẹ̀ dolóògbé, lọ́jọ́ tó ṣẹ̀ṣẹ̀ dolóògbé? Kí lẹ̀yin lọ́ọ̀yà ń wá? Àbí bàbá Mohbad ò dá lọ́ọ̀yà mọ̀mọ́ ni? Nígbà tó ṣáà rí yín ní coroner, ó mojú yín ń bẹ̀. Kí lẹ̀yin lawyers yẹn ń wá ń bẹ̀ nílé Mohbad lọ́jọ́ tí Mohbad dolóògbé? Kí lẹ̀yin lawyers ń wá ń bẹ̀? Ṣé ẹ ti mọ̀ tẹ́lẹ̀ ní? Ṣé ẹ ti wà on standby tẹ́lẹ̀ ni? Àbọ́jọ́ yẹn lẹ fẹ́ pín ogún? Torí àwọn ọmọ Nàìjíríà tèmi mọ̀, àwọn òbí àtàwọn ọmọ Nàìjíríà tèmi mọ̀, ẹ lè sọ̀rọ̀ ogún lọ́dọ̀ olówó àtàwọn elite, àwọn tó kàwé, àwọn nìkan lẹ lè sọ̀rọ̀ ogún. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń bá mi love, tẹ́ ń bá mi like yẹn. Olówó, ẹni tó kàwé, àwọn tó lówó dáadáa nìkan lẹ lè sọ̀rọ̀ pé kán kọ will. Ọmọ Nàìjíríà tẹ́ bá sọ fún pé kó kọ will, ọmọ kékeré, even ọmọ tí ò kéré gan tó ti 40, ọmọ bàbá 50 gan tó ti 50, tẹ́ bá sọ̀rọ̀ will, ó máa ní by I rebuke you ló máa sọ, because of our religious belief, because of our religious background. Àwọn èèyàn ò fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ will, because tó bá ti dárúkọ will, wọ́n ti ń ro kúrò ẹ nìyẹn lọ́dọ̀ ọmọ Nàìjíríà, wọ́n ti ń ro kúrò ẹ nìyẹn. Ṣé Mohbad ló dẹ̀ ti yá ń sáré lẹ́ni tó ń pariwo tantantan, wọ́n fẹ́ pa, àbí torí pé ó ti ń pariwo wọ́n fẹ́ pa òun náà ló ti sáré lọ kọ will lẹ̀? Ìgbà tó tún máa wọ́n tún máa tún wá wo ibi tó sign sí, wọ́n tún rí i pé wọ́n tún tẹ̀ka síbẹ̀ ni. Ó mọ̀ ga o, kí ara mi ìrírí Nàìjíríà kò sọ́gbọ́n tá a lè dá. Bẹ́ẹ̀ làwọn agbọ̀rọ̀dùn lórí social media náà, àwọn náà ti dúró, wọ́n á ti dúró. Àní gbà fẹ́yìn náà mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi social media da Nàìjíríà rú, àní gbà fún yín mọ́. Náà bàbá Mohbad tún sọ nǹkan kan wípé ẹ má gbàgbé ti lọ́ọ̀yà o, tán sọ pé lọ́ọ̀yà ti wà nílé ẹ̀ lọ́jọ́ tó kú. Ẹ bá ń pín program yìí.
Máa parí program in the next 10 minutes. Máa parí ẹ̀ ń sìn, mi ò fẹ́ pẹ́ lórí program yìí rárá. Kí ni lọ́ọ̀yà lọ ṣe nílé Mohbad? Kí ni lọ́ọ̀yà lọ ṣe ń bẹ̀? Àti wípé ogún wo gan-an ni? Kí ló wà nínú will? Ẹ bá gbọ́ pé Mohbad ò lówó lọ́wọ́ nígbà tó bímọ tán. Kété tó bímọ tán, wọ́n nílé ọ̀rẹ́ ẹ̀ ni àwọn lọ. Wọ́n nílé ọ̀rẹ́, àbí wọ́n nílé Bella Shmurda làwọn lọ dé sí. Ọmọ òun náà dẹ̀rẹ̀, ọmọ òun ò tí ì pé 1 year, bóyá ó ń lọ 7 àbí bóyá ó ń lọ 8 months nsìn àbí 9 months, I don't know. Ó mìn pé wọ́n kò pẹ́ tán kó lọ kúrò lọ́dọ̀ Naira Marley ni wọ́n bímọ yẹn. Tán dẹ̀ lọ, tán dẹ̀ tí Bella Shmurda dẹ̀ gbà wọ́n sílé for some times. Tán dẹ̀ sọ pé kò sówó lọ́wọ́ Mohbad, wọ́n rò mẹ́jọ, kò sówó lọ́wọ́ ọkọ òun táwọn lè fi gbalé, torí ẹ̀ làwọn ṣe lọ sọ́dọ̀ Bella Shmurda. Ogún wo wá ní Mohbad filẹ̀ tó yẹn? Then bàbá Mohbad, Tom Print, wọ́n sọ̀rọ̀ ogún dọ́dọ̀ yín, ó yẹ kán fi copy ẹ̀ hàn yín, copy will. Ó yẹ kẹ́yìn náà ní copy will. Ìyẹn inú will ẹ ti máa mọ ogún tọ́mọ yín ní o. Inú will ní o. Torí ẹ gbélé tá à ń pariwo ogún, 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 ẹ lè dénú will ńsìn kó jẹ́ pé ẹnu ilẹ̀ méjì tẹ́ ń pariwo látijọ́ yìí náà ni tẹ́ ní wọ́n rà kan lórúkọ ọmọ, wọ́n rà kan ní orúkọ tiẹ̀ ní Kòròdú, ìkan wà lọ́dọ̀ àwọn ìyá ìyàwó. Ó lè jẹ́nu yẹn náà lógún o. Ó lè jẹ́nu yẹn lógún o. Ẹ nídìí láti rí original, torí ba ẹ̀yin náà ní bàbá ẹ̀. Ẹ ní láti rí original will ọmọ yín tán ló kọ́ o. Ẹ nídìí láti rí original kẹ́ ẹ tiẹ̀ kọ́kọ́ wo ohun tó wà ń bẹ̀ pé á kí lọmọ yín fi ilẹ̀ tó tiẹ̀ fẹ́ dìjà. Torí tógún yẹn bá tóbi tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwọn èèyàn ti ń bá yín wò ó pé ṣé ìṣe wípé ó ti gba owó yẹn, owó tán ní Naira Marley jẹ́, ṣé Naira Marley ti san owó yẹn fún ni lógún ṣe wá di wàhálà láàrin gbogbo yín báyìí? Àbí tẹ́ bá dẹ̀ wá rí pépà ogún tán, tẹ́ rí wípé ilẹ̀ Kòròdú àti ilẹ̀ kejì tẹ́ ń jà sí, ẹnu yẹn náà lógún. Ẹ wádìí òfin tó tó o. Ẹ mọ ohun tó wà nínú ogún kẹ́ lè mọ tẹ́ ń jà sí o. Kẹ́ mọ iye owó tí ọmọ yín fi lẹ̀ o. Ẹ mọ iye ilé tó kọ́ o, bóyá òun ló ní ilé yẹn lóòótọ́ o. So èmi rò pé tí ogún yẹn ò bá sanra, mi ò rò pé wọ́n lè mọ jà sí ogún báyìí. Mi ò rò pé àwọn kan náà lè mọ lọ tọ print ẹni tó ti kú, kán mọ lọ lo fingerprint yẹ, kán mọ ní ó fingerprint, torí n tó lè mú Mohbad at this age kéèyàn lọ máa finger, àbí fingerprint náà fi ń ṣe will ni? Ẹ̀yin tẹ́ ti kọ will, ẹ̀yin bàbá bàbá tẹ́ ti kọ will lẹ̀, ṣé fingerprint lẹ máa ń lò? Gbogbo àwọn kinní ló yẹ ká wádìí o, kákàn yéé rojọ́ ọ̀rọ̀, káyé gbé topic irọ́ kan dìde torí pé àwọn wérò. Ìyẹn ni ara àkíyèsí tí mo fẹ́ pè wá sí o. Gbogbo àwọn blogger yẹn náà ti sá lọ báyìí o. Wọ́n ti sá lọ pátápátá. Èyí tí ò sá lọ, ó ti kọ̀yìn sí bàbá Mohbad. Wọ́n ti ń tún orin kọ sí bàbá Mohbad. Kọ sí bàbá Mohbad. So wọ́n ti bà justice fún Mohbad, wọ́n ti bà justice yẹn jẹ́. Ẹ wá jáde, ẹ ní bàbá yẹn ń pariwo. Tí bàbá yẹn ò bá sọ̀rọ̀, tí ò bá jáde, tí ò bá grant interview, mo tiẹ̀ like àwọn platform tó ń lọ ń sìn, kò ń ṣe àwọn jẹ̀kúrẹ́dí blogger tán kàn ṣáà ń gbọ́, tán kàn ń gba ọ̀rọ̀ lásán lẹ́nu bàbá yẹn. Kò sí ìgbésẹ̀ kankan tí kankan nu wọn ṣe. Wọ́n kàn fi bàbá yẹn ṣe program, wọ́n fi ń pawó lọ. Kò sí ìgbésẹ̀. Mo ti bá bàbá yẹn sọ̀rọ̀, mo ti ṣe kìíní, kò sí nǹkan kan tó ní láárí. Kò sí ìgbésẹ̀ kankan tí wọ́n ṣe ń bẹ̀. Wọ́n kàn fi bàbá yẹn, wọ́n fi ọ̀rọ̀ ẹ̀, wọ́n kàn wọ́n twist ọ̀rọ̀ ẹ̀. Mo rò pé bàbá yẹn náà ti gbọ́n báyìí. Ẹ lè pa bàbá yẹn lẹ́nu mọ́ o. Kàkà bẹ́ẹ̀, kò ní bá yín sọ̀rọ̀ mọ́ ni. A kúkú máa lo àwọn TV station. Mo rí pé wọ́n tún ó tún wà lórí Max Television. N tá a fẹ́ nìyẹn. Ẹni tó bá mọ̀ pé òun fẹ́ justice fún Mohbad, ẹ kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òkọlà.
The only thing tá a fẹ́ máa gbọ́ lẹ́nu yín sìn ni wípé ẹ jẹ́ ká fèsì ìjọba kan mú autopsy jáde. Tọ́mọ autopsy jáde, bàbá Mohbad náà dẹ̀ rèé, káwọn náà kán wọ́n ní inú lẹ́tà tán kọ sí wọn, wọ́n sọ wípé àwọn ti sọ bọ́n ṣe máa rìn láti kán lè ṣe DNA. Ẹ̀yin náà ẹ gbé ìgbésẹ̀. Àfẹ́fẹ́ àfẹ́ àtàmọ́ àtàmọ̀mọ́ èyí tẹ́ ṣe lórí justice fún Mohbad ti bàjẹ́, ó ti tó. Àti side Wùmí ìyàwó àti side ọkọ, kí everybody ká kọ́kọ́ lọ máa pariwo ọ̀tọ̀. Kò séyìí tó rántí autopsy inú yín mọ́. Bàbá yẹn nìkan, bàbá ọmọ ló sì lọ́mọ, bàbá yẹn nìkan ló ń pariwo autopsy, bàbá yẹn nìkan ló ń pariwo autopsy. Kò séyìí tó sọ̀rọ̀ autopsy inú yín mọ́. Tó yẹ ká máa fún ìjọba ní pressure, ká ní we no go gree, we no go gree. Slogan wa, orí eléyìí ló yẹ ká ti bẹ̀rẹ̀ wípé we no go gree tẹ́ ẹ̀ bá mú autopsy yẹn jáde. Ká tún rán Sanwó-Olú létí, kí ló ń dá autopsy dúró? Kí ló ń dá dúró? Ẹ má fi remains mo, ẹ má fi ráre. Kí ló ń dá dúró? Everybody ti move on, everybody ń ṣe business wọn lọ. Ẹ̀kọ̀ọ̀kan lọ́kàn ń pariwo kìnnì kan kìnnì kan. Àwọn tó dẹ̀ ń jàjà yẹn náà lórí TikTok, àwọn tó ń jà, àwọn yẹn náà ń pariwo ń bẹ̀, kò sẹ́ni tó ń gbọ́ wọn. Everybody kàn ṣe à ń pariwo rànmùrànmù, ó ti di ọjà, kò sẹ́ni tó ń gbọ́ wọn. Kò sí, ìjọba ò fetí sí anybody. Ẹ mọ iye tó ti kú lábẹ́ ìjọba tá à ń retí autopsy lọ́wọ́ wọn. Ẹ mọ iye tó ti àwọn èèyàn tó ti kú lábẹ́ wọn tán ṣe nǹkan kan sí. Ẹ jẹ́ ká pariwo lé wọn lórí autopsy. Gbogbo ẹ̀yin tẹ́ bá lẹ nífẹ̀ẹ́ Mohbad lóòótọ́, ẹ tún orí yín rò, ẹ tún ọpọlọ yín rò. Ẹ kúrò lẹ́yìn anybody tẹ́lẹ̀ wà, ẹ kúrò lẹ́yìn anybody, àti ẹni tó wà lẹ́yìn èèyàn àti ẹni tó wà lẹ́yìn ẹ̀. Tẹ́ ẹ bá ti lè fìmọ̀ ṣọ̀kan, kẹ́ ẹ padà sí di pé ẹ kàn tiẹ̀ kọ́kọ́ autopsy. Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú coroner inquest wọ́n fi ti ilẹ̀kùn pa, tán ṣe nǹkan kan lórí ẹ̀ mọ́? Kí ló ń ṣẹlẹ̀? Kíní kan ẹ fi jálẹ̀, ẹ fi gbogbo yẹn lẹ̀, gbogbo nǹkan á settle létò létò. Ẹ jẹ́ ká máa mú kọ̀ọ̀kan. Autopsy, ẹ̀ńtẹ́ yín tẹ́ bá mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ Mohbad, autopsy ní kẹ́ máa pariwo bí bàbá yìí ṣe ń pariwo. Ẹ dẹ̀ lè dá bàbá yìí lẹ́nu dúró. Ó sọ̀sọ́kúsọ o, ó sọ ń tẹ́ ẹ fẹ́ o, kò sọ ń tẹ́ ẹ fẹ́ o, kò kàn yín. Ẹ̀yin kọ́ lẹ bí ọmọ, ẹ̀yin kọ́ lẹ sọmọ nù. Kò dẹ̀ lè dùn yín tó bàbá, kò lè dùn yín tó ìyá ẹ̀. Ẹ̀yin lẹ ń bú bàbá ẹ̀ pé ó ń sọ̀rọ̀ jù, ẹ̀yin lẹ tún ń bú ìyá ẹ̀ pé kò sọ̀rọ̀. Ẹ wà sentimental pa yín, ó fọ́ yín lórí Nàìjíríà. Sentiment, sentiment ó ti pọ̀ jù. Wọ́n máa gba ọ̀rọ̀ lọ́rọ̀ bí ẹni gbagba ọtí, ọ̀rọ̀ ọlọ́rọ̀ bí ẹni gbagba. Ó jẹ́ mójútó tiẹ̀ ní 2024, whether you like it or not. By the side làwọn èèyàn ń jàjà justice fún Mohbad nísìnyí o. By the side, everybody ti move on, everybody ti lọ ṣiṣẹ́, everybody ti ń pawó. Bó ṣe máa dáa fún 2024, we no go gree. Wọ́n ti mú slogan míì, wọ́n ti mú slogan míì. Àfi ká yá lo slogan yìí to our advantage, àfi ká lò to our advantage pé we no go gree pé kẹ́ ẹ silent lórí justice Mohbad, pàápàá jùlọ lórí autopsy. Èmi ò ní nǹkan mi tí mo fẹ́ sọ, ẹ mọ́ retí nǹkan mi lọ́dọ̀ mi o. Mi ò ní any other thing, torí kò sí tán lè sọ láyé yìí tó lè yí ẹ̀yin tó tẹ́ máa gbà. Ẹ máa máa gbà bí ẹni gbàgbọ́ ọtí ni, ẹ máa máa gbà bí ẹni gbàgbọ́ ọtí. Ẹ dẹ̀ fi ń ba nǹkan jẹ́. Òun náà ni ò jẹ́ kí Nàìjíríà dáa dòní. Sentiment ó ní kò jẹ́ kí Nàìjíríà dáa dòní. Sentiment ni. Àní nǹkan ẹyọ kan tó ń mú wa rẹ́. Sentiment ní bá dórí religion, sentiment bá dórí tribe, sentiment. Eh? Ah! Wọ́n sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, sentiment. Wọ́n sọ̀rọ̀ ẹ̀sìn, sentiment. Àwọn olórí yẹn wá ń lo sentiment, wọ́n fi ń jẹ ọmọ Nàìjíríà níyà. DNA must be done. Ibẹ̀ ni kẹ́ ẹ máa pariwo. Bóyá ẹ̀yin lẹ fẹ́ lọ Bóyá itọ́ ẹnu yín náà fẹ́ gbà lọ fi DNA. DNA must be done. Bóyá tọ́ ẹnu yín. Àní ká eléyìí tán ti dán gan kárẹ́sì ẹ̀ náà. Èyí tán ti dán, autopsy tán ti dán, káríyèsí ẹ̀. DNA must be done, DNA must be done. Àní wọn ò ní ṣe DNA pé ó ti tó gẹ́, ẹ má fi dájà alẹ́ mọ́. Ok, DNA must be done tẹ́ ń pariwo látijọ́ yìí. Kí ibo lẹ ibo ni tí n bá bí yín sìn, ìyá wa Táíwò Mujidat, kí ni next thing? Ẹ fún wa ní update ká lè mọ̀ wípé ah, ìjà yìí sì ń lọ lórí ọ̀rọ̀ Mo, lórí justice for Mo, ó sì ń lọ. Ẹ fún wa ní update. Torí àwọn tó ń bá yín, àwọn blogger yín tó ń bá yín sọ̀rọ̀ sí Fálànà, Fálànà ṣe dáa, Fálànà ṣe nǹkan kan, àwọn èèyàn wọn náà tán wọ́n tí àwọn ọlọ́pàá ṣe báṣubàṣu Fálànà, wọ́n tún ti ń yin Fálànà. Gbogbo fídíò Fálànà là ń wò lórí kinní wọn. Àwọn blogger yín tó ń tì yín lu Fálànà, Fálànà ṣe dáa, kinní kan kinní kan. Àwọn èèyàn wọn tán mú ní police station, Fálànà náà ló tún lọ ọbẹ̀ pẹ̀lú àwọn lọ́ọ̀yà yòókù tó tán dẹ̀ fi ọ̀rọ̀ justice Mohbad, wọ́n fi tì lẹ́tà tí Fálànà kọ sí bàbá gan tán lò sórí péjì wọn, wọ́n ti yọ kúrò. Àná ń tàn yín, èyí náà ń tanra yín, ń tàn yín. Ẹ fòótọ́ ní tó bá fẹ́ parọ́ fún yín, irọ́ kọ́sí, irọ́ náà ni ẹ̀yin náà ń gbé bọ̀. Ẹ onírọ́ wá pàdé onírọ́, ẹ máa rẹ́rìn, ẹ máa parọ́ tanra yín ẹ lórí ẹ̀rọ ayélujára tán ti rí yẹn náà tẹ́lẹ̀ tí máa èèyàn mélòó ló ń wò yín pátápátá nínú èèyàn ẹni tó ní 200 or 300,000 followers, èèyàn 45,000 tó wò ó, wọ́n kàn wá catch cruise ni. Wọ́n fẹ́ fi catch cruise ni. Àwọn tọ́rọ̀ iye gangan tó bá ń wo ìjìnlẹ̀ pé báwo la ṣe lè rí justice fún Mohbad, àkọ́kọ́ autopsy yẹn gangan làkọ́kọ́ máa mẹ́nu lé, kán ṣe, kán sọ ohun tó pa á. Bàbá náà ò jáde ń sìn kán sọ pé àwọn ti gbìyànjú àti lọ wo ọmọ àwọn. Àbí orí ìkànnì náà láti advice wọn, orí ìkànnì láti advice wọn pé ẹ lọ wo ọmọ yẹn. Bàbá ò jáde, gbogbo ọ̀rọ̀ tó ń sọ látijọ́ ìwọ̀n jáde pé àwọn èèyàn ló ń gbóríṣiríṣi. Ẹ bàbá lọ, wọ́n ní ọlọ́pàá yẹn ó lọ sí ẹ ó lọ ṣe course, kò tí ì ti course dé. Gbogbo ọ̀rọ̀ tí bàbá sọ lórí TVC, ẹni tó béèrè béèrè lọ́wọ́ wọn náà gan àti gbogbo àwọn gíní gan, àmọ́ ẹ professional, àmọ́ blogger, àmọ́ ẹni tí ò blog. Simple thing. Bàbá, ǹjẹ́ yìí náà tiẹ̀ gbé ìgbésẹ̀ ibi tán gbọ́mọ yẹn sí? Ṣe ti rí àbẹ̀ ti rán yàn lọ́bẹ̀? Bá jẹ́ pé ẹ fẹ́ rí gẹ́gẹ́ bí bàbá, ó lè mú ìrònú wá, ó lè tún mú yín máa sunkún. Ṣé ẹ ti ní kán lọ ṣe àyẹ̀wò physical àyẹ̀wò? À ń tẹnumọ́, ẹ ń fi egbò lẹ̀, ẹ̀ ń pa làpálàpá lórí ìjà pé ìyàwó ń bá bàbá ọkọ ẹ̀ jà, bàbá ọkọ ń bá ìyá ìyàwó jà. Àní kẹ́ ẹ fìyẹn lẹ̀ náà, kò síbi tí yẹn máa gbé yín dé, kò sí. Kinní kan kò fẹ́ ṣe DNA, ọwọ́ ti bà ẹ́. Gbogbo náà rí bó ṣe ń lọ, á rí bó ṣe ń lọ bẹ́ẹ̀ lẹ́sẹẹsẹ. Tẹ́ ẹ bá fẹ́ kán da kinní irú pátápátá, ẹ wo autopsy lè máa jáde lọ́dún 5 bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, tán máa máa wò yín ràn. Autopsy tí tán tiẹ̀ ní tán ní sọ̀rọ̀ já mọ́, tán ní sọ̀rọ̀ já mọ́. Bàbá sì rèé, orí òkè ni bàbá ń lọ káàkiri, kò sówó, wọ́n ń gbowó káàkiri fún bàbá ni, ìwọ̀nba ni bàbá lè ṣe. Bàbá tún ṣorin, ẹ tún ní ó mọ̀ sorin. Kí ló kàn yín? Ẹ̀yin lẹ lọ́mọ ni. Ẹ bàbá ní ìkan náà ológun dúdú tán ló ń ṣe ìwé tó ń ṣe wì, òun náà kọ wì jáde. Ó dẹ lọ sọmọ ti ẹnu kí wọn náà wá kọrin fún. Nígbà tí wọ́n ń kọ orin ewì fún bàbá ń bàbá, tó dẹ̀ ń fi orin ewì bú bàbá yẹn kó kọrin, kí ni ìwọ kọ? Ìwọ tán ní olọ́bù, kí ni ìwọ kọ? Ọmọ ló máa ń ṣe tribute fún bàbá, bàbá òun ṣe tribute fọmọ. Oríṣiríṣi ọ̀rọ̀ àlùfàǹsá, oríṣiríṣi yamayama tí ò bá ọ̀rọ̀ justice lọ. Ẹ ń jẹ́ kọ́mọ yẹn máa ké níbi tó wà.
Ẹ jẹ́ lọ jókòó kẹ́ ẹ rórí ara yín àti wọ́n tó ń dá sí lórí ẹ̀rọ ayélujára. Kó lọ jókòó pé tọ́mọ yẹn bá rí n tó ń kọ, ṣénú ẹ̀ á dùn? Tó dẹ̀ lóun wá justice fún. Gbogbo ala ti pariwo DNA títí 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 títí, ààrẹ èèyàn kankan dá wa lóhùn. Ṣé èmi ni mo fẹ́ kúrò bí mo fẹ́ lọ fọlọ́pàá mú ẹni tí ò ṣe DNA? Àbẹ́yìn tẹ́ ń pariwo DNA lẹ fẹ́ lọ fọlọ́pàá mú ẹni tí ò ṣe DNA? Jẹ́ pé ọlọ́pàá tẹ́ fẹ́ lọ fi mú náà, wọ́n ti ṣáájú yín débẹ̀, wọ́n ti ṣáájú yín débẹ̀. Àbí iṣẹ́ àwọn ọlọ́pàá wa yìí náà ni. DNA tí wọ́n tiẹ̀ ti tọwọ́ bọ̀ yẹn, ká tiẹ̀ kọ́kọ́ rí i. Àfi búṣá, àwọn tó ń bú ìyàwó ń bú ìyàwó, àwọn tó ń bú bàbá. Ajẹ́ ẹ̀ ṣe ronú náà kẹ́ ẹ tiẹ̀ padà síbi tẹ́ ẹ ti ń bọ̀. Bí wájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Ìbéèrè tẹ́mi wá bí nìyẹn o. Kí ni lọ́ọ̀yà ń ṣe ń bẹ̀? Ṣùgbọ́n yẹn ò ní ká kò dá wa dúró pé ká má béèrè fún autopsy. Kò dá wa dúró. Gbogbo àwọn ìbéèrè tá a sì ń béèrè yìí, ó dìgbà tí case gangan bá bẹ̀rẹ̀, tán bá fẹ́ ṣe case gangan, wọn tí ì ṣe case o. Tí lọ́ọ̀yà oníkálukú tán máa tún ẹ lò, tán máa wá máa pera wọn lẹ́jọ́. Bí ìjọba ṣe máa ń ṣe tiẹ̀ nìyẹn o. Ìjọba ò ní pè èèyàn kankan lẹ́jọ́ o, kò ní bá yín pè èèyàn lẹ́jọ́ o. The only thing tó lè tún jẹ́ kí ìjọba tún máa dá sí lọ ni wípé autopsy jáde, kó dẹ̀ tú àṣírí ẹni tó pa á. Kò jù bẹ́ẹ̀ lọ. Kí autopsy jáde, kó dẹ̀ tú àṣírí ẹni tó pa yẹn, níjọba ṣe ní òkè o àti ẹni tó pa ó yá kó fi mú. Ṣùgbọ́n tẹ́ni tó fi bá mú náà, tó bá lóun kọ́ lòun pa, ó lẹ́tọ̀ọ́ àti pé adájọ́. Bẹ́ẹ̀ ni ẹjọ́ gangan ti wá bẹ̀rẹ̀. Àwọn tó lọ́mọ wọ́n wá máa bá ẹni tí wọ́n fẹ̀sùn kàn, tí wọ́n ti rí ẹ̀rí àrídájú pòun ló pa, jọ wá máa ṣẹjọ́. Ìgbà yẹn gangan lẹ́jọ́ ṣẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n ṣe ṣe ẹjọ́ Timothy ló ṣẹ̀ bẹ̀rẹ̀. Gbogbo eléyìí tó ń ṣe yìí, eré egéle lẹ̀ ń ṣe yìí, kàn dá gbogbo ẹ̀rú. Gbogbo eléyìí tẹ̀dẹ̀ ń ròyìn, tán bá mú ẹlòmíì báyìí, kò ní lè sọ tẹnu ẹ̀ tán police station, yóò yí ọ̀rọ̀ tó ń sọ ni. Ẹ flag ẹ̀ pa bó bá wù yín, wàhálà yín ni, wàhálà yín nìyẹn, kò kan àwa. Ṣùgbọ́n béèrè táwa ń bi yín ni pé gbogbo ẹ̀yin lọ́ọ̀yà yẹn, àríjẹ nídìí ìbàjẹ́, ẹjọ́ ń bọ̀ wá kan ẹ̀yin náà. Tẹ́ ẹ bá wá lọ sílé olóògbé tó ṣẹ̀ kú, bóyá ẹ̀yin ni dókítọ̀, dókítọ̀ gan ò sínú àwọn tán ló tán bá ń bẹ̀, dókítọ̀ gan ò sí ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni dàwọ́sà náà, wọ́n ló ń gba wájú ń gbẹ̀yìn. Ẹ gbé yẹn látijọ́ yìí. Autopsy kó jáde. Wọ́n sì ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ogún náà everybody ń lé. Kí ló wà nú ogún ìgan? Kí ló wà ń bẹ̀? Torí ẹ kíní ò sanwó, kíní kan ò sanwó, àgbọ́n yẹn lẹ́nu ìyàwó mọ́ o. Naira Marley ò sanwó ọkọ òun, kò sí àgbọ́ lẹ́nu ìyàwó ẹ̀ mọ́ o. Wọ́n ẹ̀ kan ti sanwó yẹn, ó wà lára ogún. Kí ló tún wà nílẹ̀ tí mo kọ́ lẹ̀ tí ò bá ti tán sí mọ́ káwọn lọ? Ọ̀rọ̀ lẹ́tà, èmi ò tiẹ̀ gba lẹ́tà yẹn gbọ́n tiẹ̀. The spirit of I no go gree ti wọnú bàbá. Jẹ́ wá kàńtẹ́ èèyàn sọ kí n tó wá máa lọ. Jẹ́ wọ́n sàn jẹ́ nǹkan Adéjùmọ̀ kẹ́ Adédiwúrà Ọláyídé, wọ́n ní to help the Black Widow consummate her plan by using Mohbad finger to thumbprint. Àti ìmọ̀ bóyá fingerprint kínní ni, bóyá àbúrò ẹ̀ ló bá fingerprint, bóyá kínní ni. Báwo la ṣe fẹ́ mọ fingerprint ń sìn nígbà tán mọ̀ pé tí fingerprint ti kú? Ara ń bọ̀ wọ́n á yìn òkú jẹ nìyẹn. Wọ́n ní ẹni tí ó bá máa onírọ́ ló máa lẹ́lẹ́rìí ń wà lọ́rùn. Ara tó máa ń yan kinní nìyẹn. Tó yẹ mo sọ pé tó bá fẹ́ jàjà justice tiẹ̀, wo tó bá ń là kọjá, ipò dájú wo wà láyé o. Bá lọ lo fingerprint yẹ kó wà láyé, kó lè kán lè lọ check ẹ̀ pé ah, kì í ṣe tiẹ̀ o, wọ́n jí eléyìí lò ní o, mọ̀jẹ̀ kan pa o.
Wọ́n ti parí iṣẹ́, agbẹjọ́rò ti jẹ́ dòdò, wọn ò lè sọ òdodo. Ọlọ́run máa tú gbogbo wọn láṣìírí. Ọwọ́ Ọlọ́run láfi gbogbo ìṣe àmì àṣírí wọn á tú. Tó bá ti dì bẹ́ẹ̀, Ọlọ́run nìkan ló lè tú wọn láṣìírí. Yàwá Queen Vicky ló sọ bẹ́ẹ̀. Ṣé gbogbo èèyàn mi tá a jọ sọ̀rọ̀, ìbéèrè yẹn kò sẹ́ni tó lè dáhùn ẹ̀, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, gbogbo bí tẹ́ bá ń lọ, tẹ́ ti lọ ń comment, àtẹ̀yìn blogger sọnù, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ justice fún Mohbad, ẹ change tide o, ẹ change narration yìí o. Let us keep hammering on autopsy kó jáde. Tí yẹn bá jáde tán, torí ìjọba gan ò sọ nǹkan kan, wọn ò sọ time tó máa jáde, wọn ò sọ kí ló ń dá dúró. Autopsy bá jáde, bóyá bàbá wa ní òkè o, àwọn kò táwọn lọ́rùn o, àwọn fẹ́ ṣèmíì ní o, ọ̀ nígbà tí wọ́n lọ check body ẹ̀ o, wọ́n bá nǹkan báyìí, wọ́n bá nǹkan báyìí, ṣùgbọ́n nínú report yín ẹ kọ síbẹ̀ o. Orí ẹ̀ la ṣe ní kí bàbá náà rán àwọn èèyàn dìde. Tí bàbá bá jáde lọ́la, tó bá ní wọn jẹ́ kóun rí ọmọ òun, ìjà yẹn á ṣe é jà. Tọmọ tiẹ̀ ti sí lẹ́yìn gan, torí bàbá gan ò sọ̀rọ̀ já. Bàbá, ẹ lọ wo ọmọ yẹn, tàbí kẹ́ ẹ rán èèyàn lọ, ẹ lọ wo ara ẹ̀. Bẹ́ẹ̀ bá lè ṣe autopsy tinú, bẹ́ẹ̀ lówó autopsy tinú, ojú yín kedere kedere kedere, ẹ fi rí ara ẹ̀, kí ló ṣe lára, kí ló ṣe ń bí, kí ló ṣe ń bí, kí ló ṣe ń bí, àpá eléyìí bó ló ṣe gbé, ọjọ́ wo ló gbé, àbí àwọn tó wà lára ní àyíká ẹ̀ àtàwọn kìíní, gbogbo ẹ̀ ló yẹ kí ìjọba béèrè. Táwọn bá sì ti bá yín béèrè, ẹ̀yin náà ẹ béèrè. Ẹ lọ kọ́ tiẹ̀ kọ́kọ́ wò ó, bó ṣe píkṣọ ẹ̀ lẹ́yà pamọ́, bó ṣe fídíò ẹ̀ ní. Bí tọ́rọ̀ wà nìyẹn o. Bí bàbá yẹn lọ wo ọmọ yẹn o, bí bàbá yẹn lọ wo ọmọ yẹn, ó lọ wo ọmọ yẹn, gbogbo ohun tó wà ń di DNA, gbogbo ilẹ̀ ti mọ̀ ọ́n pé wọ́n ti àṣírí wà ń bẹ̀ náà ṣe fẹ́ ṣe é. Àwa dẹ̀rẹ̀ alágídí tá a lè fi mú yàn, àwa kọ́ la bá bí ẹni tán jọ bí ló ti tán náà jọ bí ló ti lọ yẹn. Bàbá tó dẹ̀ yẹ kó tún ṣe ni wọ́n dá lóhùn náà ń fojú ẹ̀gún gidi yẹn. Ká ló lówó kan ni tó náà lẹ́nu tó náà ṣe kínní, kò ní rí báyìí. Ṣùgbọ́n autopsy tíjọba dá sí yẹn, ká tiẹ̀ kọ́kọ́ rí láríjà ẹ̀ náà, bàbá rí n tó ṣẹlẹ̀ tán kọ síbẹ̀, tí bàbá náà dẹ̀ ti lọ káńtà sí bọ́dì ọmọ. Ọ̀rọ̀ adùn sọ, ọ̀rọ̀ adùn sọ. Ọgbẹ́ wo lélẹ̀, ọgbẹ́ wo lélẹ̀, kí ló ṣe lábẹ́ abíyá ń bí, kí ló ṣe lẹ́yìn ọrùn ń bí, kí ló ṣe lẹ́gbẹ̀ẹ́ ọrùn, kí gbogbo àwọn lélẹ̀ dára ẹ̀, kó nǹkan bá kí ló ṣe lọ́rùn, ọwọ́ la rí àrítọwọ́, ṣùgbọ́n kí ló ṣe lọ́rùn, kí ló ṣe lẹ́sẹ̀, kí gbogbo ẹ̀ lẹ máa wò. Ọwọ́ ẹ̀ gan kò sí bọ́n ṣe fọ́ tó, tó bá jẹ́ pé lẹ́yìn ìgbà tó kú náà ṣe tán print fún, wọ́n máa mọ̀. Kò sí bọ́n ṣe fọ íǹkì yẹn kúrò lọ́wọ́ ẹ̀ tó. Even kẹ́ má fojú rí ẹ, wọ́n máa mọ̀ pé íǹkì, sediment íǹkì wà ń bẹ̀. Ẹ máa mọ̀ bóyá wọ́n ṣẹ̀ ṣe autopsy yẹn newly ni. So gbogbo kinní yẹn, ẹ lọ ṣe physical kinní gangan. But àwa tá à ń sọ eléyìí tó máa mú kinní wá, wọn ò ní gbọ́. Àwọn tó máa da orí wọn, tó máa forí àgbò méjì lu koto, tó máa forí àgbà méjì lura wọn, tó máa forí Táyé lu Kẹ́hìndé, tó máa sọ àtàmọ́ àtàmọ́ ọ̀rọ̀ tí ò tiẹ̀ bá justice lọ, tó máa sọ kí tó máa tutọ́ sókè, tó máa ní, tó máa sọ̀rọ̀ kutukutu. Àwọn tán ní credibility tẹ́ ti mọ̀, àwọn tán ní goodwill tẹ́ ti mọ̀ tẹ́lẹ̀, wọ́n wá ń tarọ́ fún yín, èyí náà ń gbà á. Wàhálà ọmọ Nàìjíríà nìyẹn, wọ́n tètè máa ń gbàgbé nǹkan. Ẹ ń pa wọ́n lọ́mọ ní ìsìn, tó bá jáde, tó bá ń fọ́nwó lórí ẹ̀rọ ayélujára, wọ́n ti gbàgbé nìyẹn. Wọ́n tún máa yìn mẹ́sàn-án mẹ́wàá ní ọ̀rọ̀ Nàìjíríà. Ibi tí ọ̀rọ̀ Nàìjíríà súnmídé nìyẹn. Nàìjíríà náà, àwọn ọmọ Nàìjíríà wà lára àwọn tó frustrate justice fún Mohbad, torí wọ́n ti mọ̀ pé àwọn máa rí yín lò, wọ́n mọ ohun tán lè jù sí yín.
Kálukú speaker náà wá ń jáde, wọ́n wà lẹ́yìn ilé, mi ò sí lẹ́yìn ilé. Ẹ̀yin tá tẹ́ ẹ wá wà látijọ́ yìí náà, kí lẹ dà? Kí lẹ dà fún ẹ̀yin bàbá tẹ́ ẹ wà náà? Kí ló dà fún bàbá? Ẹ̀yin ìyàwó tẹ́ ẹ wà, kí ló dà fún? Ṣé ẹni tó ń rẹ yín jẹ, ẹni tẹ́ ń pa, ẹni tí tẹ́ ń fojú sùn pòun ló pa ọkọ ẹ̀, ṣé kò túmọ̀ lo lọ́ọ̀yà ìlòdì sí? Kò túmọ̀ rẹ́ bàbá jẹ? Ṣé kò túmọ̀ rẹ́ bàbá jẹ? Mohbad ní ọmọ o. Ní ọjọ́ tí Mohbad jáde láyé ni ẹlòmíràn bímọ fún Mohbad. Ìyẹn gangan ni ọmọ Mohbad, ọmọ yẹn ló máa jogún. Ìyẹn táwọn family bá ti mọ, tó bá ti lọ ṣe DNA ẹ̀ tán fẹ́ á mọ̀, torí ẹni tó ló bímọ tó jáde, wọ́n ṣe DNA test fún, kì í ṣọmọ Mohbad. Ẹlẹ́ẹ̀kejì la gbọ́ nǹkan kan pa ẹ̀ mọ́, bóyá yẹn, bóyá DNA ẹ̀ wá positive o, tí wọ́n fẹ́ káwọn èèyàn mọ̀. But they rejected the man to see the son. Ta ló sọ bẹ́ẹ̀? Ṣé bàbá sọ? Ṣé bàbá fúnra ara ẹ̀ sọ mọ́? Because àtìgbà tẹ́mi ti ń gbọ́, ẹ wo interview, detailed interview tí bàbá ṣe ní last week pẹ̀lú TVC, bàbá ò sọ anything já lára tó ń dùn bàbá. Gbogbo tó ń dùn bàbá tí bàbá ń sọ, DNA autopsy, DNA autopsy and ogún will tán ní ọmọ àwọn kọ̀ọ̀kan mẹ́ta kókó tó ń tí bàbá mẹ́nu lé nìyẹn, yàtọ̀ sí gbogbo nǹkan tí rhetorics tán ti ń sọ tẹ́lẹ̀. Nǹkan mẹ́ta tí bàbá tó jẹ́ kókó: DNA autopsy first, DNA second, then will tán ní ọmọ kọ́lẹ̀. Bàbá ò mẹ́nu bà pé tá hàn ní jẹ́ kí bàbá rí ọmọ ẹ̀. Bàbá ò dẹ̀ ní sọ̀rọ̀. Àwọn èèyàn ló ń gbé narration yẹn. Mi ò rò pé bàbá yẹn ti gbégbèsè àti lọ rí ọmọ. Àwọn èèyàn ló ń gbé narration. Ẹ má dẹ̀ gbàgbé, àwọn tán sanwó fún náà wà lórí ẹ̀rọ ayélujára o, tán san owó fún tó jẹ́ pé irọ́ náà fẹ́ gbé. Ṣé bọ́ bàbá náà tún sọ pé wọ́n ti gba death certificate ẹ̀? Ṣe bọ́n lọ́wọ́ ìyàwó ni death certificate wà? Tán bá dẹ̀ máa issue death certificate anywhere, n tó pa máa wà ń bẹ̀, n tán rí lọ́dọ̀ tiwọn lọ́sípítù yẹn, ó máa wà ń bẹ̀. The cause of n tó pa, ó máa ń wà lórí certificate. Méjì ni wọ́n máa ń gbà. Wọ́n á issue kan tó máa kọ, tó máa ní history báyìí. Wọ́n ẹ mọ nǹkan kan kí náà kọ sínú death certificate tó wà lọ́wọ́ ìyàwó kò ń lò pa, torí kò wọ́n ní kò múlẹ̀ fún bàbá. Kí náà kọ síbẹ̀? Torí narration tó kọ́kọ́ gbé jáde ní ọ̀rọ̀ etí. Àwa ò tiẹ̀ fẹ́ padà sẹ́yìn lórí gbogbo yẹn mọ́. Kí autopsy jáde. Ṣùgbọ́n tí bàbá ò bá fẹ́ kán rẹ́ àwọn jẹ, tí àwọn ọmọ Nàìjíríà gidi tó wá justice ò bá fẹ́ kán rẹ́ àwọn jẹ, ọmọ Nàìjíríà kankan ò lè kó déédéé dìde ńsìn kó lóun fẹ́ lọ wo Mohbad, òun fẹ́ lọ ṣe investigation. Aṣáà láwọn investigative journalist. Bí bàbá ò bá lè lówó ẹ̀, kí bàbá fúnra rẹ̀ gbé àwọn èèyàn dìde, kó kán wá padà dé lọ́la, kán sọ pé wọ́n jẹ́ káwọn rí ọmọ àwọn o, kán sọ mọ́rọ̀. Èyí tán ń bá bàbá yẹn gbé lọ́rọ̀ ti pọ̀ jù. Èyí tán ń bá bàbá yẹn sọ lọ́rọ̀ ti pọ̀ jù. Èyí tán ń sọ sẹ́nu bàbá, bàbá yẹn ti wá yarí sìn. The spirit of we no go, I no go gree, ó ti wọ bàbá yẹn. So kí ká ní bàbá yẹn bó ṣe ká wọn lára gbogbo nǹkan lálẹ́ yẹn ní TVC, ó yẹ kán sọmọ. Tó bá jẹ́ pé lóòótọ́ náà ti lọ, má máa wò ó tiẹ̀. Tó bá pé lóòótọ́ náà ti lọ síbẹ̀, náà ti gbìyànjú àti rí body, ó ṣe kókó gan, ó ṣe kókó. Àti ń tẹnumọ́ ti pẹ́ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ justice fún Mohbad, láti ń tẹnumọ́, láti ń tẹnumọ́. Bá dé, ẹ̀ ń pariwo DNA, DNA tó jẹ́ wípé ẹni tó tẹ́ fẹ́ ṣe DNA fún, àtọmọ àti kinní tó fẹ́ gbé kò gbọ́n mọ́lẹ̀. Àwọn lọ́ọ̀yà ẹ̀gán tún ń back ẹni. So eléyìí tán ti ṣe iná tó jẹ́ autopsy, ẹ jẹ́ kó jáde. Ṣùgbọ́n kí bàbá gbé gbèsè tọ̀ ní ti DNA, òun náà àṣírí wà ń dì yẹn náà. Ní ti DNA yẹn, àṣírí wà ń bẹ̀. Ẹ wọ́n lè fagídí, wọ́n lè fagídí mẹ́ṣin lọ sódò ni, wọ́n lè fagídí tẹnu ẹ̀ bomi. Ṣùgbọ́n nǹkan kan ló máa kọ́kọ́ lu jáde, ibì kan làṣírí á ti kọ́kọ́ tú ná. Ẹjọ́ ti wà ńlẹ̀, bàbá ní case. Wọ́n kàn ń da bàbá yìí lágbónú ni kó má bàa rojú ara ẹ̀. Ní ti case, bàbá ní case.
Èyí tẹ́ ní etí ló ń dùn, etí ló pa á, ẹ tún sọ nígbà tó autopsy bá jáde. So ẹ jẹ́ àfiná mọ́ wọn. Autopsy ò fi jáde náà, ó yẹ kẹ́ ti mọ̀ pé nǹkan kan wà ń bẹ̀ tán ń bò. So tá a bá pariwo nǹkan kan lọ̀rọ̀ autopsy, bá a bá pariwo, wọ́n á ṣe olúwọlé fún yín, wọ́n máa gbé olúwọlé, torí oríṣiríṣi àwọn èèyàn ló ń ṣe olúwọ ẹ, oríṣiríṣi document káàkiri. Eléyìí tán ní Fálànà kọ sí bàbá, àmọ́ bóyá òótọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger tán lò lórí péjì wọn sí wọ́n ti yọ́ dànù. Kò síbi tí mi ò wá dé lálẹ́ yìí kí n tó bẹ̀rẹ̀ ètò, wọ́n ti yọ́, wọ́n máa tarọ́ fún yín. Ẹ̀ẹ́dẹ̀ sáré máa kó jẹ́ wọ̀mwọ̀mwọ̀mwọ̀m bí ẹni pé ẹ ti ń retí ẹ̀. Ebi irọ́, ebi irọ́ ń pa yín. The way bẹ́ẹ̀ ṣe ń consume irọ́ ní Nàìjíríà, bí ẹni pé ẹni tẹ́bí bá ń pa ló máa ń sáré jẹ wọ̀mwọ̀mwọ̀mwọ̀m bàbá ẹ̀ẹ́dẹ̀ ń kó irọ́ jẹ, ẹ tún mọmí sí i. Ẹni tẹ́bi irọ́ bá ti ń pa tó wà hungry fún irọ́, tó bá ju irọ́ sí báyìí, kíá ló máa hàn. Wọ́n bá gbé pẹ̀ntú ẹ̀lẹ́ autopsy lẹ́yìn lọ́wọ́, wọlé tí bàbá ní ẹ àwọn máa ṣe míì, àwọn máa ṣe kinní yẹn, kẹ́ ẹ tó ṣe míì, ẹ gbé ìgbésẹ̀ kẹ́ ẹ lọ wo ọmọ yẹn, tàbí kẹ́ ẹ rán àwọn èèyàn tẹ́ trust lọ, kán lọ wò ó, kán lọ wò ó. Ara tán máa fún yín nínú autopsy nìyẹn o. Ara èsì tán máa fún yín nìyẹn. Kí bàbá yẹn gbé ìyàwó, bóyá wọn lọ́ọ̀yà ẹ̀ ní, bóyá wọn kàn lọ wò ó. Bí ìyá náà bá lóun fẹ́ rí, kán mú ìyá ẹ̀ dání, kójú ẹ̀ náà là. Bó sì ṣe gbogbo wọn náà níyàwó náà lẹ́tọ̀ọ́ àti lọ wo ọkọ ẹ̀. Wọ́n jọ lẹ́tọ̀ọ́ ni, gbogbo wọn ló ní ẹ̀tọ́. Kán jọ wà ń bẹ̀, kán jọ béèrè question lọ́wọ́ ara wọn, kán jọ béèrè question lọ́wọ́ ara wọn. Bàbá ṣe bẹ́ẹ̀ ni mo gún ni, ibo lẹ ti rí kinní lọ́rùn ẹ̀? Ah, nígbà tí bàbá náà bá dẹ̀ rí, ṣé bí kinní lè léèrè lọ́rùn ẹ̀, ṣe bó lóògùn ni, ta ló gún, kí ló kí ṣejú ẹ, kí bó ló ṣe ṣẹlẹ̀? Wọ́n á lè jọ kọ́kọ́ ro ẹjọ́ yẹn, ibi táṣìírí ti máa autopsy gan-an. Àwọn autopsy gan-an, ẹ máa rí pọ́jọ́ kejì tí bàbá yẹn bá lọ wo bọ́dì ọmọ yẹn, àwọn autopsy wọ́n á tètè gbé kinní yẹn jáde. Àti wọ́n ń bò ó báyìí ni wọ́n ti ń wò ó pé nítorí yẹ kí bàbá yẹn ṣì kò ṣe, ẹjẹ́ àfilẹ̀, ẹjẹ́ kí ló autopsy láti kí náà ń topsy, kí náà ń topsy. It is well. Ó dàárọ̀ èèyàn mi, àfi àsùnrùn ayọ̀ la máa sùn. Ọlọ́run á bá wa dá sí ọ̀rọ̀ justice. Gbogbo àwọn oníjẹkújẹ, onísọkúsọ, àti ìwọ tó ń tó jẹ́ pé lóòótọ́ òun wá justice, but ó ti ìwọ gan-an èṣù ti lò ẹ́. Ẹlòmíì òótọ́ ń wá justice, but èṣù ti lò ó nípa ìkọkúkọ, ọ̀rọ̀ sísọ, dá sí ọ̀rọ̀ lórí program tó tí wàá tún lọ dá gbogbo ẹ̀rú. Lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ o, kó lọ jókòó, kó lọ rò dáadáa. Bí tí you are in that shoe, ṣé wàá like bó ṣe ń ṣe? Àní máa kúkú ọ̀wọ̀wọ̀ o, àní kúkú òjijì o, àní wọ́jọ́ ọlọ́jọ́ lọ. Àwọn tó ṣẹlẹ̀ sí àfihàn wọn o, kọ́lọ́un bá wa dẹ̀lẹ̀ fún wọn, kó tu àwọn òbí wọn nínú, torí kò sọ́nà táwọn ará bíi wọ́n ṣe àti ìyá gan tẹ́ ń bú, àti bàbá àti ìyàwó ẹnì. Ṣùgbọ́n ẹni tó pa gúnugún ìkadùn ẹ̀ ń pàkàlà ìkásù o. Gbogbo ẹni tó bá lọ́wọ́ nú ẹ̀, kọ́lọ́un ṣe ìdájọ́ fún láìpẹ́ láì jìnnà. Pé tó lọ́wọ́ nínú ikú Mohbad ọmọ ẹ̀ tó kàn pa ọmọ ológo dànù, kọ́lọ́un bá wa ṣèdájọ́ fún. Gbogbo àwọn tó dẹ̀ ń bò ó, tó ń bò ó, tán mọ, tán láṣìírí, tán mọ àṣírí, tán ń bò ó, kọ́lọ́un tú àṣírí wọn, kó dẹ̀ fìyà ẹ̀ jẹ wọ́n lójú gbogbo wa, káwọn ẹlòmíín lè fi lẹ́kọ̀ọ́. Bàbá Fálànà, anyway, autopsy jáde, kí bàbá náà dẹ̀ gbé ìgbésẹ̀. Autopsy jáde, bàbá nìkan ló ń pariwo autopsy o. Mo yin bàbá yẹn o, mo yin bàbá yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní bàbá ń pariwo ń sọ̀rọ̀, tẹ́ ẹ tún ń bú ìyá pé kó sọ̀rọ̀, kí lẹ fẹ́ gan?
Bàbá, autopsy làwọn máa máa pariwo. DNA tẹ́ ń pariwo, wọn dá yín lóhùn o. Bẹ́ẹ̀ autopsy tán ti ṣe yìí la máa máa pariwo. Ẹ wá gbégbèsè kẹ́yìn náà mójú yín débẹ̀. Ara report tán máa fún yín nínú autopsy, wọ́n máa kọ tán rí physical, wọ́n dẹ̀ máa kọ tán rí pẹ̀lú gbogbo test tán bá ṣe, pẹ̀lú omi ara ẹ̀ tán bá test, pẹ̀lú sample ẹ̀jẹ̀ ẹ̀ tán bá gbà, tán bá ṣe test fún, pẹ̀lú kéékèèké nǹkan kan, èyí tán mú nínú kíndìnrín, èyí tán mú nínú ẹ̀dọ̀, èyí tán mú, wọ́n máa ṣe, wọ́n máa mú inú ọpọlọ, inú ojú, èyí tán mú nínú tọ́, gbogbo ẹ̀ náà máa ṣe kinní fún bet. Ẹ̀yin fúnra ra yín, ẹ lọ ṣe ti physical. Tí ti physical bá jáde, wọ́n hàn lè lòyìnbó fún yín kán fi yàn yín jẹ́ ńbẹ̀ yẹn. Kí ló ṣe lọ́rùn? Kí ló dé tẹ́ ẹ̀ kọ́ mọ́ report? Kí ló dé ìgbà yẹn tẹ́yìn náà bá fẹ́ gbé àwọn èèyàn dìde? Iṣẹ́ tẹ́ ẹ̀ bá gbégbèsè ń sìn láti ẹ̀ ti lọ wò ó, tán bá fún yín ní gbẹ̀ǹtú ẹ̀lẹ̀ autopsy tó wá di wípé ẹlẹ́ẹ̀ wá fẹ́ ṣe ti yín fún un, ṣẹ́yìn tán fún láàyè kẹ́ lọ wò ó náà máa release kinní fún? Nígbà tó ti parọ́ fún yín, ṣáwọn tó ti parọ́ fún yín máa fẹ́ release body kinní fún yín? Ẹ má jẹ́ kán yàn yín jẹ débi wípé wọn ní wọ́n máa lọ sin ọmọ yín lẹ́yìn yín o. Nàìjíríà ni o, àwọn èèyàn á pariwo, wọn á dákẹ́ ni o. Kí la rírí ń bẹ̀ o? Ìyẹn ló máa dùn yín jù o, torí advantage tẹ rí tẹ nísìn ni wípé Ọlọ́run tún lo àwọn fúnrara wọn láti fi gbé jáde, láti fi wú jáde. So ẹ lo gba advantage yẹn, ẹ má sùn o. Àdúrà tẹ́ ń gbà ti gbà o. Ẹ ṣe ń lọ káàkiri, Ọlọ́run ti gbàdúrà yín. Ìyàwó náà, àmọ́ bóyá òun sì ń béèrè autopsy, àmọ́ ìjà náà ní iná ń jà kiri, kò béèrè autopsy, kò sọ̀rọ̀ já náírà àti kinní mọ́. Kó dà ó dàárọ̀, á fi rè pàdé.